Àwérò kò tó wà ìyàbídẹ́bí. Rò rò kó tó hùwà, rò kó tó ṣe. Àròjinlẹ̀ ló yẹ ká rohun gbogbo ká tó ṣe.
If you're enjoying yourself, let me hear you say yeah, yeah. Yeah, yeah. Say yeah, yeah. Yeah, yeah. I know pé gbogbo everybody nígbà yìí máa mọ̀ nǹkan tí a wá ṣe nígbà yìí, isn't it? Kí ni a wá ṣe nígbà yìí?
Gbenga birthday.
Exactly.
Thank you very much.
So before we bring in our celebrant of today, I'm gonna move fully.
yes, so Okay.
You got a party.
Yeah.
You gotta scatter the floor.
Yeah, yeah. Wow.
DJ, shake it.
Way you move your thing, oh, wá dùn, wá dùn, ó máa dùn, ó máa dùn. Baby, can't take my eyes off you, my baby. Can't take my eyes off you. Baby, cannot take my eyes off you, far away. Baby, I cannot take my eyes off you. Baby, why you so? Why you so? Baby, why you so, so far away? Try get closer, closer, closer. Let's get away.
The celebrant is here with us. The celebrant is in the middle of us right now. DJ, DJ, thank you, thank you, thank you, thank you. God bless you. Now, the next agenda is, hello. I want everybody to be on his seat. Everybody get seated, please. Thank you, thank you, thank you, thank you. Thanks for your cooperation. Hello.
Yeah, yeah.
Can you hear me?
Yeah, yeah.
You can hear me? Let me say yeah, yeah. Yeah. Can anyone tell me the person I'm indicating here?
What do you say, buddy?
Who is this person here standing in front of me?
Celebrant.
Huh? Say it again. Can you hear it? What did she say? Nine. Exactly, exactly. But for your information, this is not Nice. This is Gbenga.
Gbenga.
Gbenga what?
Oh, yeah.
So I want to hand over the mic to the Of today. So I think he got one or two things to say. What's the name of the event? Setman, do you have anything to tell us?
Hello.
Yes.
Ẹ máa ní hello, ẹ máa ní how are you?
How are you? How are you?
Thank you, DJ. Ní èkó. Oh, oh. Hello.
How are you?
Thank you, everybody o.
Yeah, yeah.
As you all know that today is my day.
Yes.
I don't see anyone to tell me to double down. Just tell me to double down.
Double down.
Everybody should double down.
Double down.
Ah, ọmọ, ẹ wo irú birthday tèmi yàtọ̀, birthday tèmi ẹ máa double down ni o. I greet everybody. A máa máa ríre bára wa ṣe lágbára Ọlọ́run. But I won't say anything. Gbogbo àwọn tí mo ti sọ tẹ́lẹ̀, mi kàn sọ síbì kan. Before I can say anything, inú mi máa dùn tí ẹ bá lè jẹ́ kí n mú ayé mi jáde. You see, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ máa rò pé mo pé ni, mi ò pé rárá. Ó yà yín lẹ́nu, mi dínkù gidi, mi ì pé kankan. Ṣé rí tí n bá máa pé, tí máa jó didi ọmọ. Robo jáde, mo fọ́.
DJ, God bless you.
God bless you. DJ, mo ti ẹ̀jẹ̀ tó crack láì ṣe Jeff. Before kí ayé mi tó pé tí mi ń ṣàlàyé fún yín. As I was saying, before kí mo tó lè pé tí máa dódidi ọmọ, ó máa yà yín lẹ́nu pé ọmọ lẹ̀ ń wò wájú yín. But ẹ máa try láti ṣe help kan fún mi. Ẹ kàn allow mi láti mú better half mi jáde. Ẹ̀yìnkùlé mi, iwájú ìta mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi gangan, ilé tó pé, ojúbọ mi, iyọ̀ ayé mi. Di Jẹ́ríkò mi tẹ́mi jẹ́ hallelujah ẹ̀. Ṣé àmọ̀ hallelujah ló máa ń wó odi Jẹ́ríkò? Òwe o. The person I'm talking about, the person I'm saying is Ní Ọlá Ọmọ Adébáyọ̀. A round of applause, please.
You're welcome. The queen is the queen herself.
I love you. I love you. I love you for real.
Hey, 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 what's going? Hey, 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 let everyone get seated, please, please, hey. Please get seated. Get seated.
Niola, I am talking to you. Come on, talk to me. Why do you spoil my day? Talk to me. Why do you spoil my day?
Excuse me. Oh, so you guys think you can set me up? No, you feel you can just set me up like that? Do you know who that guy is? That guy is my baby's father. Okay?
I'm sorry. Who the hell are you talking about?
The same guy putting on red jackets. That same guy in there at your party.
You're telling me the guy is your baby's father?
Yes.
Guy, láti inú mọ́tò mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Just keep mute, o ò sọ anything sí fún mi. Àṣebọ́ọ̀rẹ́ la pera wa.
Níọlá, kí ló ṣẹlẹ̀? A dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀, o ò sọ nǹkan kan, kí ló dé?
Níọlá, kí ni problem tó fi ń ké? Kí ló dé tó bà birthday Gbénga jẹ́? Ó kàn bà dé ẹni ẹlẹ́ni jẹ́. Birthday ò jẹ́ àṣe.
Fóònù ta la fẹ́ lọ catch, ó jẹ́ àṣẹ kankan.
That's Niola.
Guy tá a rí birthday party Gbénga yẹn. That's Tife's father.
Tife's father.
Ṣọlá, the last time tèmi àti ẹ sọ̀rọ̀, I told you pé it's a long story. Long story ní mo sọ ń jọ́nà lọ, mo jẹ́ àti sọ fún ẹ sí. You see that woman? We were together before I traveled. Ó bímọ fún mi. I love her. I love her so much. Ìgbà tó mọ wá pé one year, mo ní sọ̀rọ̀ ká fi ṣe birthday. Immediately after the one year birthday, I travel abroad. And since tí mo ti lọ, we were communicating. It was going well. I was sending her money. Mo make sure wípé mo ń tọ́jú òun àtọmọ mi. All of a sudden, mo lose contact.
Yeah, I'm fair, right? So I didn't plan láti get married. But along the line ni mo lóyún. Ìgbà tí mo wá lóyún yẹn, ó wá sọ fún mi pé bóyá kí kúkú ní sùúrù kí n bí ọmọ yẹn. Bí tí n bá ti bímọ, then a máa ṣe everything, a máa ṣe wedding and all that together. Kò pẹ́ tí mo bímọ tán ni travelling issue ló yọ. Ó dẹ̀ promise mi pé tóun bá ti travel, tóun bá ti settle down sọ́hùn, òun máa padà wálé fèmí àtọmọ wa.
And contact tí mo lost yẹn, láti ọ̀dọ̀ mi ló ti wá, nítorí pé gbogbo bí mo ṣe ń send owó sí yẹn, at a point I was accused for money laundering because ìjọba bẹ̀yẹn yàtọ̀ sí ìjọba tí bíbáyìí. Wọ́n rí bíi pé mo ti ń send owó jù, so wọ́n ní láti ṣe investigation. And nígbà yẹn, wọ́n fi mí sí àhámọ́. Ó take bí 6 months kí wọ́n tó dá mi lóhùn.
Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà?
So, after 6 months to travel out, wọ́n jí phone mi, so I lost his contact. Then, ó máa ń send owó sí mi every month. Ìgbà tó dé jí phone mi náà tí mo lose contact ẹ̀, mo try láti lọ get àwọn owó tó máa ń send sí mi yẹn pọ̀. Ìgbà tí mo débẹ̀, officer báńkì yẹn ó béèrè transaction code yẹn lọ́wọ́ mi. Mo torí mi ò lè provide ẹ̀. Ó ní mo ò ní ní access owó yẹn. And that was what prompted me to retrieve my line. Though it was about after 6 months again. Ìgbà tí mo wá retrieve line mi, mo lè tún bẹ̀rẹ̀ sí ní pé Kúnlé padà. Mo sí ìyàlẹ́nu mi, obìnrin mi ló ń gbé call ẹ̀. I tried on several occasions to get through to him, but obìnrin mi ló ń gbé call ẹ̀.
Sórí gbogbo time tí mo wà ní àhámọ́ yẹn, ó ń lọ bí 6 months. Tí ìjọba bá dẹ̀ ti rí pé èèyàn lo nọ́mbà kan fún more than 6 months to one year, wọ́n máa assign nọ́mbà yẹn fẹ́lòmíì ni. Because mo bẹ̀rẹ̀ sí ń send owó sí, mi ò rí means àti reach ẹ̀. Later tí wọ́n fi mí sílẹ̀, mo láti gba nọ́mbà mi ni. Ìgbà tí mo gba nọ́mbà mi, mo try láti reach ẹ̀.
That's pathetic.
Ṣé o ò ní nọ́mbà anybody tó súnmọ́ àbí àwọn parents ẹ̀ get in lójú?
Mo rò pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ ni. Mi ò mọ ẹbí ẹ̀ kankan. I don't know any of his relatives.
Àti wípé ṣé kò mọlé ẹ̀ ni? Kò mọlé ẹ̀?
No, ibi tí mò ń gbé tẹ́lẹ̀. Ìgbà tó nílé ní pé àwọn fẹ́ demolish ilé àwọn ni mo fi pa kúrò ńbẹ̀. But tó bá fẹ́ rí mi, tó bá lọ síbẹ̀, I am sure pé ó máa rí èèyàn kan àwọn méjì níbẹ̀ tó máa júwèé ibi tí mo wà fún. He just doesn't want to look for me.
Lẹ́yìn ìgbà tí mo gba nọ́mbà mi, tí mo dẹ̀ try láti reach ẹ̀ tí ò lọ, mo lérò pé ó ṣeéṣe kó sọ fóònù ẹ̀ nù. Àmọ́ ó ní ìgbà tí mo máa ń send owó sí every month. Mi ò dẹ̀ stop láti máa send owó sí. Mo continue láti máa send owó sí. Ṣùgbọ́n ìgbà tí kò sí bí mo ṣe fẹ́ fún ní transaction code, báwo mo ṣe fẹ́ ṣe?
This is pathetic.
You know, he just doesn't want to look for me.
Don't judge.
I know what I'm saying. He just doesn't want to look for me.
Ṣé kìí dẹ̀ ń ṣe pé ó ti gbọ́ pé òun fẹ́ lómi?
Bóyá ìdí nìyí tó fi wá sí party yẹn.
Okay. Àmọ́ nígbà tí màá délé, mo bá yín sọ, ìwọ náà dẹ̀ rí tí mo ṣe ń wà worried lórí ọ̀rọ̀ ẹ̀. Bàtà máa dé birthday party. Ó wà ń bẹ̀ tó gbọ́ nǹkan tí celebrant ń sọ. Òun fẹ́ pe ìfẹ́ ayé òun bọ́ta. Ìfẹ́ ayé ẹ̀ ní Níọlá. Níọlá tí mi ò torí ẹ̀ sùn, tí mo torí ẹ̀ jẹun, tí mo fẹ́ torí ẹ̀ para mi.
Ẹ̀yin méjèèjì lẹ́ ń sọ̀rọ̀ báyìí. Ṣé bí inú ẹ̀yin méjèèjì mọ̀ pé fojú mi rí kí tó decide láti fún Gbénga ní chance nínú life mi? Ṣé nǹkan tí mo deserve ló ṣẹlẹ̀ sí mi báyìí?
You should jump to conclusion. I need láti
Tó bá jẹ́ pé mò ń ṣe ìṣekúṣe ni láti ìgbà tọ́rẹ́ yìí ti lọ, ó yẹ kí àwọn ọmọ ìpè tí fẹ́ máa ti gbà búrò tí kò kì í ṣe ẹ̀rọ kan. But as it is now, ọ̀rẹ́ yín ló ṣẹ̀ mí, òun ló tún bínú. Èmi tí mo wà ní position pé kí n bínú kí n faraya, mi ò bínú. Èmi yìí ni mo tún múra mi wá bá yín, kẹ́ bá mi bá sọ̀rọ̀. Ọ̀dàṣọlá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? And concerning ọ̀rọ̀ Gbénga, birthday party ẹ̀ yẹn, òun ni first outing tẹ́mi àti ẹ̀ máa ní papọ̀. Tí mo bẹ̀rẹ̀ sí ní fẹ́ gan, it's not even up to a month. And I can swear to you pé láti ìgbà tí ọ̀rẹ́ yín ti lọ, kò sí ọkùnrin kankan tó ní carnal knowledge mi. I don't even know what to say anymore. I don't know what to do.
Maki, you don't need that tears.
I will speak with him, okay? Just be calm. Bó ṣe ṣàlàyé fún mi.
She explained that to me too.
Kí la máa ń ṣe báyìí? Because Kúnlé ò ready láti rí, not to talk of even going to see her.
Don't worry, I'll make Niola come down here. Trust me.
Kìlọ̀ fún gbogbo wa. Kókókó ṣóun là rán pàdítì. Ogun àgbọ̀ tẹ́lẹ̀ kì í parọ́, ṣebí yẹn àárọ̀ tó bá gbọ́n. Ẹ bá jẹ́ ká kíyè sára, ọmọ ènìyàn ṣòro.
Ìjì rọ́rọ́ ni wọ́n díjà nílà ìró tẹ́lẹ̀. Afẹ́fẹ́ wọn ń fẹ́, gbígbóná nífẹ̀ẹ́ jáde. Ẹ̀rù wọn bà mí o, ẹ̀rù wọn bà mí o. Ayé ń dògbò, ẹ jẹ́ á fura.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ó ń bà mí o.
Ó ń bà mí o.
Ó ń bà mí o.
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ọmọ ènìyàn.
Ó ń bà mí o. Seye mahiye
Ẹ̀rù rẹ̀ ń bà mí o.
Ó ń bà mí o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ó ń bà mí o. Ẹṣin inú ìwé ogun níjẹ́ o. Ayé yìí ń dògbò, ayé yìí ń bàjẹ́ o. Àwọn bàṣẹ̀jẹ́ òbí wọn ò gbé wọn ò so lẹ́rù o.
Jìnnà, o really múnú mi dùn láti dànù. In fact, you make me feel on top of the world. I'm so, so grateful.
You're welcome.
And also, mi ò mọ bí mo ṣe lè fi ẹ̀dùn mi hàn sí ẹ. Mo ṣe ń tọ́jú ọmọ mi. Mo ṣe ń take care. You really surprised me. Thank you so much.
Ṣọlá, o ní àti máa dúpẹ́ lọ́wọ́ mi bí mo ṣe ń tọ́jú ẹ. A kì í dúpẹ́ ara ẹni. I'm just playing my role as a mother. Tó bá jẹ́ pé mi ni mo bí ẹni ọ̀tọ̀, jọ ṣé anybody máa sọ fún mi kí n tó tọ́jú ẹ̀? So, she's my daughter. Ó ṣì wọ́n ọmọ mi. Àtìgbà tí mo ti decide láti fẹ́ bàbá ẹ̀, lòun ti ń fẹ́ òun. Bẹ́ẹ̀ni, tí mo bá sọ pé mo nífẹ̀ẹ́, mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gbogbo nǹkan tó bá tara ẹ̀ jáde. Gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀ pátápátá, mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́. So, o ní ìdá tí máa dúpẹ́ lọ́wọ́ mi. Jọ, tó bá jẹ́ pé èmi ni mo bí ọmọ ìtọ́, ṣé anybody máa ní ìdá tí bẹ̀rẹ̀ kí tó tọ́jú ẹ̀? Nǹkan tó bá lè jẹ́ tiẹ̀, ó ti di dandan kó jẹ́ tiẹ̀. Ṣé bó ṣe wà yẹn o, ẹni ìtàn àkọ́bí tèmi. Bẹ́ẹ̀ tí mo bá wá ní opportunity láti bímọ míì fún ẹ, á jẹ́ wípé àwọn àbúrò ẹ̀ ló fẹ́ bí. But she is my first daughter.
Thank you so much.
So I have to take care of her.
But I'm really sure pé you are ready to be for me.
I'm ready to.
Ṣé o ready láti nífẹ̀ẹ́ mi?
But if I'm not ready to love you, then why am I here? Why tí mo ṣe ń tẹ̀lé kiri? Why tí mo ṣe ń wá ẹ wá?
Fún mi tí mo sọ, it's not just me. Ṣé orí ọmọ yẹn, she means so much to me. And ẹnikẹ́ni tó bá fi ìfẹ́ hàn sí ọmọ yẹn, tó bá ń tọ́jú ẹ̀, tó ń múnú ẹ̀ dùn, wins my life, wins my heart.
Now I get you. Ṣọlá, alákọ̀ọ́kọ́ náà, ó dàbí ni pé o ò mọ bí ìfẹ́ tí mo máa ń ní sí àwọn ọmọdé kéékèèké ṣe máa ń. Naturally, mo love ọmọ kéékèèké.
Because they are so adorable. Èèyàn ní choice ju kí èèyàn love ọmọdé lọ. Jọ, kí ni nǹkan tó fẹ́ rí lára àwọn tó fẹ́ hurt wọn? Wọn ò lẹ́ṣẹ̀ lọ́rùn, wọn ò kí ń bíyàn nínú, wọn ò kí ń báyàn nínú jẹ́. Ju kéèyàn máa rí wọn kó ṣáà máa dùnú ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ. So èmi mo máa ń love ọmọ kékeré lọ. Káwá mú yẹn, káwá gbà síbẹ̀ kan. Àwa díẹ̀ ọmọ tó tara olólùfẹ́ mi jáde. Bó ṣe wà ní ẹni ìjà, bó ṣe wà ní, ó ti win heart mi for good. Torí mo love her till the end of time. So you don't worry about that.
Thank you so much, my love. I'm so, so grateful for that. Just tell me.
Àwérò kò tó wà àbídẹ́bí kò tó wà àbídẹ́bí ro ro kò tó.
Ẹnìtàn, èmi ń bẹ sọ̀rọ̀, ó ignore mi. Ṣé ìwọ ọmọ yìí ṣó ń bàjẹ́ sí i? Can you imagine? Mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń fi mí wo cartoon. Bàbá get inside. Àbẹ́rẹ́ ìwé dàbí àwọn ọdún. Hey! Ojú ló ń dán àwọn ọmọ tó ń bí láyè sí tó ń ṣe wá lẹ́kọ̀ọ́ báyìí. Hi, darling. How are you? How was your day? Good.
Yes.
Well.
Tó bá ti ń ṣò sí mi, I want you to continue at the same time.
Jẹ́ kí ló dé tó ń ṣòkè ara èmi àti ẹni ìtàn àti di five and six àti di kòríkòsùn. In fact, she's now my best friend. Nǹkan yóò kì í kọ́ rẹ̀ ẹni ìwọ ò wá náà. Tí mi àti bá ti jọ wà ní ṣé àwọn kò ṣe tó bá jẹ́ kó tètè wọlé ni wàá rí ẹni tí ṣe máa ṣe jẹ́ káwọn náà kí bá nǹkan bá wa ní school ìgbà tó ń bọ̀. So
Ẹnìtàn, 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 ṣé mi ò ti sọ fún ẹ pé kò yẹ máa fọwọ́ kọ̀ọ̀kan mọ́ nínú ilé? Ó ṣe bàjẹ́ ọmọ kékeré báyìí lọ. Ẹnìtàn, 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 ṣé wọ́n kọ́ ni mo bá wí ni? Aṣọ tí ẹ bàjẹ́ tó yìí, tí mo máa ń rò pé ọmọ kan tó nice ní ẹni, gbogbo ìgbà tí mo máa fi wá síbí báyìí, aṣọ máa ń pretend fún mi ni àbí? O ti ń ṣòtún kọlu ẹ, o ti ń ṣò mí pé ò ní ẹ̀kọ́ àbí? Ẹ́ o fẹ́ máa rí mi fín. Ṣé tó bá jẹ́ pé èmi ni mo bí ẹ, èmi ni ìyá ẹ tí mo dẹ̀jẹ̀ lé ẹ lórí, jọ ṣé màá máa sọ̀rọ̀ wàá máa fi mí wo TV? Ṣé ìdàsẹ́ wà ní ẹgbẹ́ mi? Sori kó ní bàjẹ́ ọmọ nìwọ ọmọ yìí, wọ́n ọmọ kónkóló tó bàjẹ́ ranù yìí. Kò sí wàhálà, mo ti rọ́wọ́ tó fẹ́ mú. O ti fẹ́ mú ọwọ́ líle. Ó rò pé o lè bá mi ṣe rogún nínú ilé ọkọ mi. Irọ́ rẹ. Tó bá rò kí ẹ kìnnìkan kìnnìkan ẹ dádì ẹ ní kìnnìkan kan, o lè máa ṣe ránù. Màá fi nínú, màá fi tún tiẹ̀ ṣe. Ṣé
Gbogbo ẹ̀kọ́ tí ìyá ò kọ́ ẹ kó tó di pé ó bọ̀ lọ, èmi ni màá fa akẹ́rẹ́ kọ́ ẹ ní gbogbo ẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀.
Where is your dad? Work. Oh, do you know me? Okay. How do you know me? I come to your school. Okay, good. Get into the car. Okay, I'm coming.
Sorry, ma. I don't think I've ever seen you before. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Anyway, nǹkan tó ṣẹlẹ̀ ni pé through ọ̀rẹ́ mi tó ní creche ni mo ti get number yẹn. So I just have to call you. That's why you're here.
Sorry, ma. Creche wo in particular?
School tó, I mean school tó ń lọ tẹ́lẹ̀.
Oh. Thank you so much. God bless you. Mo ti feel me. Okay. Let's be going
Ẹ filẹ̀ pẹ̀lú mi because I think she's happy with me because ó ti go through trauma, she understand? So I would like her to be with me for now, okay?
I love her. I love her.
You see?
on. Are you sure?
Yes.
Oh.
Anyway, I understand, okay? I will take her to school tomorrow. Then you will take her from here, okay?
Thank you very much. I sincerely appreciate your gesture.
You're welcome.
And it's your family. Feel at home, okay? Oh, hello there. Báwo ni?
I'm fine.
Oh, it's really so stressful. So, baby mi ńkọ́? Díẹ̀ baby mi ńkọ́?
Ò ní ìta ni.
Is that a joke? Ẹni tàn sínú ilé.
Ṣé o ò rí ìta kó tó di pé o wọlé ni? Àbí wo làwọn ọ̀rọ̀ bí mi rẹ̀?
Mi ò rí ìta.
Bóyá ò wò ta dáadáa. Bóyá kó padà lọ ta tó bá wò ta dáadáa wà á rí ìta lọ.
Are you alright? Mo ń bẹ̀rẹ̀ baby mi lọ́wọ́, you are telling me kí n lọ wò ta. What's the meaning of that?
Ẹ wá àjọ torí Ọlọ́run, ṣé o fi baby ẹ̀ ṣọ́ mi? Àbí ṣé nǹkan tí mo wá ṣe nínú èmi ni? Tó bá mọ̀ pé onídìí ẹ̀ tó máa ṣọ́ baby ẹ̀, òde lọ fi sí boarding house.
Jẹ́lá, ṣé pé ò ń sọ fún mi pé ẹnì tó mi ò sínú ilé?
Mo rò pé o kò wò ló kó sétí.
Ṣé ilé mi mo wà ṣe? Wá, kí ló ń ṣe ẹ̀gbọ́n náà? Àmú bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ọmọ mi dà, ọmọ mi. You are telling me kò tẹ̀ yé mi. Ọmọ mi dà, where is my daughter?
Wọ́n síta kó lọ gbà. Wọ́n tí ò ṣe fáwọn sàmú sọ lẹ́nu.
Ṣé wọ́n alright ṣá?
Ṣé wọn náà wà alright ṣá?
Mo ń béèrè ọmọ mi lọ́wọ́, you are telling me ọmọ mi wà ta. Ṣé Ìta ni mo fi ọmọ ṣọ́ ni àbí ìwọ?
Jọ torí Ọlọ́run, ṣé mo jọ́ lọ́gbà? Ṣọlá, ṣọ normal ṣá? No, ṣé kò ń ṣe pé bóyá o forí gbòógì níbi tó ti ń bọ̀? Nítorí pé ọmọ tí ò dẹ̀ sí nínú ilé, ṣé kẹ́mi fàyè lẹ̀? Kí ló ṣe é? Ṣé mo jẹ́ sí security ọmọ ẹ̀ ni? Ṣé o fi mí ṣọ́mọ ẹ̀ ni? Àbí ṣé nǹkan tí wọ́n á ṣe nulẹ̀ yìí ni? Àbí mo jọ́ lọ́dẹ ni? Wá jọ torí Ọlọ́run, má ní mi lára o. Má ní mi lára o. Èmi kọ́ ni mo pààyà ọmọ yìí o. Èmi kọ́ ni mo ní kó má dúró kó ṣọ ẹ̀ kó ṣojú ẹ̀ kó ṣẹ̀tẹ̀ lórí ọmọ ẹ̀. Kí ló dé? Ọmọ ọlọ́mọ kò lè pààyà oníyà. Èmi náà gbọ́ ọmọ tìmí tọ̀dọ̀ mi síkùnà. Kí ló dé tó fẹ́ máa ní mi lára? Wọ́n pariwo ọmọ mi, ò sọ̀rọ̀, ò sọ̀rọ̀ òṣì sí mi.
Chioma, I'm very sure you've never seen the other side of me before. Tí mo bá wọlé jáde padà tí mo bá fojú rí ọmọ mi.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Ẹjọ́ sọ́run fẹ́ ṣí ni? No, ẹjọ́ ẹkọ̀ bá mi bí pé sọ́run máa là ni. Tó bá wọlé, tó bá jáde, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé mi fẹ́ fayé lẹ̀ fún ẹ ni? Àbí kí ló ń ṣẹlẹ̀? Àbá sí ọ̀rọ̀ wo ló ń bá mi sọ gan-an? Ẹni small to them máa pariwo ọmọ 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 ọmọ. Ṣé mi ò ní life mi? Nígbà tó wá bẹ̀rẹ̀ sí ń pariwo tó ń pariwo sí ọmọ tèmi tó ń bọ̀ yìí kọ́. Ṣé lè yóò kì í ṣọmọ ni? Àbí ṣé mi ò ní take time láti lè fi tọ́jú eléyìí láti inú oyún ni? Ó ń pa kó tó rí wọ̀gbẹ́ lọ.
Àwérò kó tó wà àbídẹ́bí.
Ó pẹ́ kó tó rí wọ̀gbọ́ lọ. Tí ẹ̀rí lọ fún ẹ̀jẹ̀ kẹ́lẹ́
Rò kó tó wà.
Báwo ni o ò bá mi bá girl yẹn sọ̀rọ̀ lè sọ anything pẹ́ fún mi?
Oh, sorry, it's my fault.
Okay.
But jẹ́ kí n pè.
Oh.
Switch off. Ẹ ó mọ̀ kọ́ ṣẹlẹ̀, mo ní second number. Later, mo pè.
Yeah. Jẹ́ ká tiẹ̀ fi ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣòro Tókẹ́. A lè máa bára wa ká má bára wa sọ̀rọ̀ tọ̀rọ̀. Lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé yìí.
Ṣẹ́wọ̀n. In fact, mo respect nǹkan báyìí lọ́wọ́. Ṣé o fẹ́ sọ fún mi pé o ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé yìí? Why are you saying all this?
Ọ̀rẹ́ mi, kò kí n ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀. Okay. Rántí jọ́ta travel, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Mo ní tó bá dé, wàá ṣe. O ò lè ṣe anything pa ìmọ̀.
No, ọkọ yìí náà ni mo ti gbà. Ṣé bọ́mọ ló wà nù ọkọ fífẹ́, àbí? Then I'm ready to adopt any baby. Kí ṣàwá okay. Ah, wo ọkọ gbèsègbè kan jàre.
No, calm down. It's beyond that. Baby, what you need in your life is love. Aside from that, I don't think you need anything else. So má ronú lọ síbi pé bóyá a adopt ọmọ, a adopt ọmọ. Ṣé ohun tó bá bí tiẹ̀ gbogbo nǹkan ló dá. Ju pé bóyá a lọ adopt. Don't worry, your own man is gonna come. Just relax.
So, bí ẹ kò mú mi lọ sí any supermarket tí mo ti lè ra love, then I'm ready to pay any amount, okay? I'm ready.
Àwérò rò kó tó ṣe
Kò tiẹ̀ fi sí nǹkan tí mò ń sọ.
àròjinlẹ̀.
Àǹtí, ẹ má wò mí ràn, ẹ bá wa dá sí i.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ kó sọ? Pípè tẹ pè mí, mo rò bí bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn ń bọ̀ wá kẹ́rù ọmọ yín ni. Ẹ bá ń bí léèrè bóyá ọmọ tó sọnù, bóyá ó béèrè pé a rí ni o àbí a ò tiẹ̀ rí. Ẹ bí léèrè, ó wá ń bọ̀, ẹni kí àbúrò tèmi kó gbà sílé. Èmi náà bẹ fẹ́ wá kẹ́rù ni o.
Ọmọ ò sọnù náà, tọmọ bá sọnù á ti rí lórí TV àbí ká gbọ́ lórí rédíò kan wọ̀.
Ẹ má ti rí náà, tẹ́ ẹ bá ti rí gbogbo.
Gbẹ́nu ẹ sọ̀hún jàre.
Odidi ọmọ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ o, ṣé a máa ti rí?
Ẹ wò ó, tèmi lẹ máa rò ó. Ṣọlá, rántí ìfẹ́ tẹ́ fi bẹ̀rẹ̀.
Ẹni kí n rántí bá ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wa. Ṣé bá ṣe bẹ̀rẹ̀ ìfẹ́ wa nìwà tó wù sí? Wọ́n mi ṣe mọ́ several times tí mo ti ká Díọlá tó máa treat ọmọ mi. Ṣé mo yẹ ìgbà tí mo ti kúnlẹ̀ ẹsẹ̀ méjì tí mo fi bẹ̀ ẹ́? That she should just please take good care of this girl for me.
Ẹ rántí last time tí wọ́n drop check sí mi? Gbogbo bẹ ṣe ń bá wí lórí the same attitude ẹ̀, gbogbo ẹ̀ ni mo gbọ́. She's not ready to change. And I'm sorry. I've made up my mind. Mi ò lè gba ọmọ. Sorry ma, mi ò tó láti disrespect yín.
Ṣọlá jọ̀ọ́, orí gígé kọ́ lóògùn orí fífọ́. Àǹtí ẹ̀ ń wò mí ràn ni. Ṣọlá, ó máa fi mílẹ̀ sórí ìjókòó ni. Àǹtí, ẹ bá mi dá sí ẹ jọ̀ọ́, àgbà ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀.
Ẹ jọ̀ọ́, kí lẹni dá sínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn? Ẹ jẹ́ kọ́mọ yín mọ̀ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ẹ mú padà sílé kẹ́ lọ kọ́ lẹ́kọ̀ọ́ bí wọ́n ti ń gbé ilé ọkọ. Ṣé ti rán? Ẹ bá ti ń lọ, ẹ bá mi tì í.
Ṣọlá, ìyẹn èmi náà.
Màámi, ṣọ́tàn náà kò tó. Ìgbà tí mò ń sọ fún yín pé kẹ́ má jẹ́ ká waste time ara wa wá sí bíbá yìí. Ẹni ra ká wá bẹ̀bẹ̀, ká wá ṣe, ká wá mú. Àwọn eléyìí wọn ò ṣe ní àpọ́nlé.
Ẹ nígbà tó wá ń sọ bẹ́ẹ̀, bó ló fẹ́ máa lọ báyìí?
Ibo lèmi fẹ́ lọ? Pẹ̀lú bí mo ṣe wà nínú oyún yìí, mo lè guarantee àwọn ọkùnrin kankan máa fẹ́ mi bẹ́ẹ̀. So èmi ò ní problem bó ṣe wà yìí. Wọn ò fẹ́ mi nílé wọn nìyẹn, màmá gbálé wa lọ.
Ó dà, nígbà táwa ń lọ sí, bó la fẹ́ máa lọ?
Ibo la wá fẹ́ lọ ju ilé yín lọ?
Ilé tèmi.
Yes.
Èmi ò ṣúọ̀ pé mi àti àjọ jókòó sínú ilé, màmá train grandchild nínú ilé mi.
Ẹ jọ̀ọ́, ibo lẹ wá expect kí n lọ?
Ilé ọkọ ọmọ èèyàn lèèyàn ń gbé.
Ẹgbà táwọn ọkọ ọmọ
Wọ́n ti dé kọjá ká lọ jàre, orí bọ́n ṣe insult mi níbí mi ò tiẹ̀.
Àwẹ̀rò
Ọmọ yín wọ́n ti lé ọmọ yín bọ́ta. Ẹ wá ní mo fẹ́
kò tó
Ilé àṣà
ìyá bídẹ́bí.
Pásítọ̀ kò pé mo gbé ọ̀nà àìsí mọ́tò.
Wọ́n bí jẹ́ kí n sọ̀kan fún ẹ. Èmi ò lè gbàdúrà kó gbọ́, ìwé tó bá gbọ́ ẹ̀ ló máa fi bí àwa. Ìwé tó bá ti gbọ́, kò ní lè ṣe wá gbọ́ o. Má pọ̀ sí kò ní kò ní kò láì fún bẹ́ẹ̀. Wo bí ní èrè ẹ̀ṣẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, jẹ́ kó sọ fún ẹ, ọbẹ̀ gbọ́. Orí orí. Ó lè sọ sí ìwọ lọ sí polisi ẹ̀kọ́ lọ, ààrẹ ìgbẹ́ lọ fọlọ́pàá wá máa mú wa. Láì ká fi bí ẹ̀yẹ. Gbàgbọ́.
Ó yẹ ká arrest àwọn ọmọ. Ó yẹ ká arrest wọn. Ah! Ìkan ló ṣe fún ẹ na rubbish now. Ó yẹ ká arrest wọn.
Arrest àti ó ràn mí lọ́wọ́ nínú. Ṣèbí nǹkan tó ṣe fún mi yẹn ló jẹ́ kí n padà sí ilé. Lọ́wọ́ náà ṣe fún mi sí
This is lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. I don't understand. Are you comparing to Germany?
Ah! Ìgbà tí wọ́n ló lè sí. Ó tó dá mi padà wá sí ilé. Mo ní ìfọ̀kànbalẹ̀. Peace. Mo lè fi
In my business.
Business. Ah.
Àwérò kò tó wà ìyá bídèbí. Rò rò kò tó.
I'm sorry. I'm sorry I misconceived you.
I am sorry too.
Tí bínú sí I won't pick your call.
Mo ní pé kí n go ahead, ó mọ̀ bóyá mi ní òkè jọ ṣáájú ríra.
Ṣé kò ní ṣe ìtẹ̀gbọ́n àbúrò wa this time around?
No, rárá, rárá.
I see you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you were
Ẹ̀kọ́ náà ni láti sọ. Okay, but how do you?
Mama mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a 'Cause I cherish you so much, but I don't know what your mind is like. Treat me well, oh, like ọmọ rere. Treat me well, oh, like ọmọ gidi. Ìyá ni ìyá mi, mo fi ẹ́ ṣe wúrà ni. Don't be a fool, 'cause I see you like my best friend. Yeah, treat me well, oh.
I see you like a confidant, but I don't know if you are a friend or a fool. What will you do to me?
So that alone was something for me to hold on to, coupled with the fact that mo gbọ́ nǹkan tí wọ́n náà sọ, and you're always giving this I don't care attitude. Obìnrin ni mí náà.
In a relationship, what is paramount in it is trust. If there's something that is in mind, to do is ask questions. How do you think I will be having an affair with that girl?
There was no time for me to do all the questions and answer session. I don't get it wrong. Mi ò sọ pé mi ò trust you. I really trust you.
I did tell you about.
I see you like a confidant, but I don't know if you are a friend or a fool. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, whoa. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like. Treat me well, oh, like ọmọ rere. Treat me well, oh, like ọmọ gidi. Ìyá ni ìyá mi, mo fi ẹ́ ṣe wúrà ni. Don't be a fool, 'cause I see you like my best friend. Ìyá, treat me well, oh. Àwẹ̀rò kò tó wà ìyá bídẹ́bí. Ro kó tó wà, ro kó tó ṣe. Àròjinlẹ̀ ló yẹ ká rohun gbogbo ká tó ṣe.